Ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Honestly, I really appreciate every single one of you. And I always appreciate you coming to this channel. Bẹ́ẹ̀ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin viewers, my subscribers, haters, and the loved ones. I really appreciate every single one of, especially my haters. Honestly, without you, I don't know where I will be today. I love you all and I appreciate you all. So on today's episode of Amebo with Me, let's discuss about the recent Gbasgbos voice note that Soji Olowo Gbogboro. Let me do a little introduction for some people that are not, for some newbies that don't understand who or these people that I'm about to talk about. I'm sure you all know who Abike Jagaban is. One of the speakers on Facebook. She's one of those speakers that has a group on Facebook, Facebook Fankers. There's something they call Facebook Fankers, where they have teams that they fight themselves and stuff like that. Exactly what they're fighting for, well, nobody knows, but it's just a circle that goes round on Facebook. Abike is the ringleader of a team called Aye, and there's another team we all know, Ya Esabod, where our own is away team and stuff like that. And Soji Olowo Gbogboro, I think that one is just I don't think he has his own team anyway, but it's always here and there between the Facebook Francas. They fight themselves. And sometimes they even get physical, that they go to each other's house to vandalize themselves and stuff like that. It happens and stuff. This one will be fighting this one today. Tomorrow they will become friends to join and to fight. And so it goes on and on and on like that. Now, I think recently, Soji is not, I don't think he's a member of Abike's group, but there's a good rapport between Soji and Abike, even though they fought before, where Soji abused her children, lay curses. That is how they fight anyway. So recently, Soji came out to start attacking Abike and bringing out some voice notes of their conversations when the going was good between them. And when where Abike, there was a time Abike said she's no more in the Facebook Francas. She got a title, and probably because she started, probably dating the Ooni of Ife, or she was getting mixed up with the kingships and stuff like that. She claimed not to be in the Facebook Francas anymore, but it's contrary to the case with what Soji is bringing out these days. She's actually in it on the ground. And she has an association with the Palace of Bami in Ife. If you know very well, I have been saying it countless times here, even though some of our followers will think I hate Abike and stuff like that. That's not it. Because I realized from day one that anybody lè date anybody. O lè date Ọọ̀ni, o lè má date ẹ̀, o lè date any ọba. It's no big deal. But the fact that, first off, she's flaunting it, that's one. Two, her antecedents on their Facebook francas will always come to haunt her. And the fact that me, I know that she's not off it 100%. And there is a way. That is why I was so against her association with Bami or with the palace, because I know the way they operate on their Facebook francas that, ah, ẹ já ṣe polówó díẹ̀, má bínú.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe.
Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yellow gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Shea butter ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà, Legacy Africana Market, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
Mi nínú gbogbo àròyé tí mò ń ro ìṣá, ẹ jẹ́ n ṣàlàyé in case for the newbies or the non-Yoruba speakers that don't understand what's going on. So I was against it because of what I know. Because I know that our antecedent or our past, the way they operate, if they are fighting each other on their Facebook fracas, the person that that person is close with, or maybe if they are seeing you with one big personality, they will start attacking that personality because of you. Mi ò mọ̀ bóyá ẹ get nǹkan tí mò ń sọ. Tọ́n bá rí, tọ́n bá ń bára wọn jà, wọ́n ṣe máa ń jà nìyẹn. Gbogbo nǹkan ló máa fi ń jà. Tó yẹ pé wọ́n tẹ̀lé lọ family house ẹ, lọ ṣe fídíò bẹ̀, lọ bèrè, lọ ṣe gbá, lọ ṣàgbọ̀n. Wọ́n ṣe máa ń bára wọn jà nínú Facebook fracas nìyẹn, which Abike herself have done several times to others Facebook fracas. That is how they operate in their caucus over there. So mo ti mọ̀ wípé bó ṣe associate pẹ̀lú palace yẹn, tán bá ń bá a jà, kò sí kọ́mọ́ máa attack kábíyèsí, kò sí kọ́mọ́ máa attack palace because ó associate. Ó tún wá gbé jáde, ó tún gbé sórí, ó gbé sójú. So tán bá ń bá a jà, ó claim pé òun sí nínú Facebook fracas mọ́ because, but ó wà bẹ́ẹ̀. Ọ̀ táwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀ bá ṣe anything, kò ṣe pé bóyá ó ti yọwọ́ yọsẹ̀. If you claim you have a respect for this man, if you claim you respect his, he's sitting on the most controversial throne in the whole of Yoruba land, in the whole of Southwest, so to say, or let me even say in the whole of Nigeria gan. That man is literally sitting on the most controversial throne, and any small thing is being bullied, is being criticized, scrutinized, and so on and so forth. So tó bá fẹ́ wá associate pẹ̀lú ẹ̀, tó bá jẹ́ pé o nífẹ̀ẹ́ ní tòótọ́, de respect ipò tó wà yẹn, o ò ní máa ṣe nǹkan tó jẹ́ wípé tó tún jẹ́ pé ó máa máa, because ó máa máa ta mọ́, ó máa máa ta bá a. Anything you do in the society will always have a reflection on who you are rolling with or who you are associating with, especially when you are always flaunting your association with such person or with such palace. So anything tó bá ṣe, it will always be having both negative or positive to that throne. So the fact that she could not even let go, like she could not let go of her past. This is gbogbo wa la ní past, kò sẹ́ni tí ò ní past, but not when you are still living your past.
You claim it is your past, but you are still living your past, and it will always come back. It will always come back on that person, on that personality. Ẹni tó jẹ́ wípé, honestly, mo pariwo ọ̀rọ̀ Àbíkẹ́ yìí, mo pariwo ẹ̀ dáadáa because mo ti mọ̀ wípé kò sí bírú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kó má wáyé, because I know wípé nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ó máa wáyé. Look at how Baba is being bullied back and forth nítorí Àbíkẹ́. Òfin ọba wa gbé sórí, ó bẹ̀rẹ̀ sí ní post ẹ̀. Ọmọ ẹja gbọ́ kí n tó continue ẹjọ́ mi.
Now this conversation is all about Aunty Elaine. Mo fẹ́ kí ẹ bá gbọ́n tó sọ nípa Aunty Elaine àti àwọn iṣẹ́ burúkú tó lọ ṣe lẹ́yìn woman yẹn. Wàá ní pé òun bá yí àwọn èèyàn jẹ́, o kì í lọ dí ọ̀nà fáwọn èèyàn, but you are doing it.
Nǹkan tó máa funny sí mi sọ́rọ̀ Àbíkẹ́, the way she's always acting like the victim ló máa ń funny sí mi. Acting like a saint, like the victim ló máa ń funny sí mi.
You are doing it. Ẹ máa gbọ́n tó sọ nípa bàbá Ọ̀ọ̀ni náà, ẹ gbọ́n ìgbà yẹn náà, ẹ máa gbọ́ lọ. Àti mo ti this voice note ẹ ń gbọ́ yìí, mo ti cut ẹ, mo ti ẹ̀.
Ó wá rẹ́ni gossip fún Àbíkẹ́. Abájọ, the first podcast I did about Soji and Abike matter was like, why is Abike coming out when Soji first started? I was like, why is she coming out? Abájọ tó ṣe sáré bọ́ta because ó mọ̀ wípé òun jábọ́ gan fún Sọjí. Ó jábọ́ gan fún Sọjí. Àbíkẹ́, ká sọ̀rọ̀ like woman to woman, honestly, ó fuck up. Ó fuck up. You really, really, really fucked up. Ó jábọ́ gidi gan ni.
Track àwọn kankan.
Which big girl are you? No be big girl.
Bẹ̀tẹ̀ ṣe máa gbọ́ díẹ̀ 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 ń bẹ̀. Àwọn kan tí mo lè yọ kúrò ń bẹ̀ yẹn.
Tí big girls bá ń fẹ́ big personalities, wọ́n ń gbé sójú, wọ́n ń gbé sórí, wọ́n ń gbé sójú, wọ́n ń gbé sórí rárá rárá. Bó promise ẹ pé òun fẹ́ fẹ́, òun fẹ́ ṣẹgbà, òun fẹ́, wọ́n ń gbé sójú, wọ́n ń gbé sórí. Kò ń ṣe nǹkan tó ń gbé sójú, tó ń gbé ìbá wọn ẹ lè jọ rí wọn kó ń jọ lọ party kan náà. Yes, about this issue that I was even saying pé àjẹkùn Lamex, so you dated Lamex money money. Abájọ tó lọ party L&K ìyàwó ẹ̀, mo rí ẹ ń bẹ̀ náà.
There is a reason why tí mo ṣe yọ wọ́n kúrò ń bẹ̀, for a purpose ni. We might get to that purpose tó bá yá nípa mama woman tó wà Nàìjíríà tó joyè yẹn o, Madam Kọ́ládé. Ohun tí Tábìkẹ́ sọ nípa wọn ó wà ń bẹ̀, but àti yọ àwọn kan, so ẹ máa rí díẹ̀ díẹ̀ díẹ̀, but you will still grab some.
Gossiping with Soji of all people, gossiping about owó, bẹ̀rẹ̀ sí ní gossip nípa obìnrin ẹgbẹ́ ẹ fún Sọjí ọkùnrin. Ah, ọmọ Àbíkẹ́, in fact, big girl jìnnà sábìkẹ́ o. Ah, na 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 na.
Ìwọ táwọn yẹn náà wáyé wá ṣe nà nìyẹn pé ẹ wáyé wọn lóde ẹlẹ́yìn wò lánàá. Mo send kiri sí kábíyèsí, ó lọ gbé fọ́tò síbẹ̀ kó wà sí kábíyèsí sọ̀rọ̀. Nǹkan tí kábíyèsí sọ fún mi pé kí ló dé tí wọ́n ń tẹ̀ ń
Òun date kábíyèsí. Please, why are you involving kábíyèsí with your whatever fight you guys have been fighting on Facebook Franca or one of the Facebook Francas, whatever people that are involved in Facebook Franca? Why, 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 why? What has your relationship with him got to do with all that? Bàbá, mo de bàbá, mo warn bàbá lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀. Mo warn bàbá, mo warn kábíyèsí. Ah, mo warn kábíyèsí gidigidi gan ni. And to all honesty, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kábíyèsí has no idea. Bàbá oníbàbá does not know. Even all the antecedents of Abike, kábíyèsí does not know. He does not know. Ó kàn fẹ́ kó má nìyẹn sí gbogbo kínní ni. Bàbá yìí ò mọ gbogbo ẹ̀, kò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Káàkiri tán ya yín sí wọn wò. Òun kò.
Àbíkẹ́ ní pé òun lòún send ìhòòhò Àǹtí Elaine sí ọba Ọ̀jájá.
Àbíkẹ́ Jagaban ó sọ bẹ́ẹ̀ wípé òun lòún send gbogbo details.
Ìjà dẹ̀kẹ̀rẹ̀ tí Aunty Ellen, this is the Ellen that she was talking, gossiping about. This is the woman called Ellen Ogundimu abi what's her name? Yeah, Ellen Ogundimu, Yeye Ellen. I think she also got a title, maybe Borokini, whatever, whatever like that. So this is the fight, the Stanford fight that they were talking about was when she and Esabod started their fight that they had to say they want to meet physical láti nọ́ra wọn, láti nọ́ra wọn. That is the past lives of Abike. That is one of her antecedents. Láti nọ́ra wọn, do like tout. The ìjà tí Aunty Ellen was, that was, she was part of Abike's group that time o.
Stratford sí kábíyèsí ọba Adéyẹyè, kábíyèsí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. I don't know if that is true or not, but ẹ gbọ́ lẹ́nu ẹ̀mí náà, òun sọ fúnra rẹ̀ yẹn.
Lọ́sọ̀ ayé wọn lóde ẹni nìwó lánàá, mo send kiri sí kábíyèsí. Ó lọ gbé fọ́tò síbẹ̀ kó wọn àti kábíyèsí sọ̀rọ̀. Nǹkan tí kábíyèsí sọ fún mi pé kí ló dé tí wọ́n ń tẹ̀ ń jà kiri tán ya yín sí òwò. Òun kò ní lè sọ tó mò ń bí bàbá pé kí ló ń bẹ̀rẹ̀ tó ń bẹ̀rẹ̀. Èmi ti send gbogbo fọ́tò ẹ̀ already sí palace. Mo ti send gbogbo fọ́tò.
Ìgbà wo ni Àbíkẹ́ di secretary fún bàbá wa Ọọ̀ni rí?
Ó yà mí lẹ́nu o, ó yà mí lẹ́nu. Ẹ máa wo gbogbo nǹkan tàbíkẹ́ ń jábọ́ tó ń sọ fún Sọjí. Ah, Àbíkẹ́ in fact, ó fuck up gidi gan ni o, ó fuck up gidigidi gan ni. Tó bá pè lọ́mọ ilẹ̀ ilé, in fact, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. You fucked up, you fucked up. What has your relationship with him got to do with all this ẹjọ́ wẹ́wẹ́?
Ah. Ìgbà wo ni Àbíkẹ́ Jagaban Jagabuli?
Ọ̀rọ̀ dìdìrín, ọ̀rọ̀ rúnrún.
Ìgbà wo ló di secretary?
Why are you involving kábíyèsí? O send fọ́tò ẹ̀ sí wọn wípé wọn gbọ́dọ̀ fún lóyè gbogbo rẹ̀, ìwọ kan ya fọ́tò sí wọn. Ìwọ torí pé wọ́n jẹ́ pé kí ni ìwọ ló wọn máa dictate nǹkan tí kábíyèsí máa ṣe àbí nǹkan tí kábíyèsí ò ní ṣe. Ìwọ ló ní power ẹni tó máa wá sífẹ̀ àbẹ́ni tí ò ní wá sífẹ̀. Look at what you are even telling Sọjí.
Land of Ilé Ifẹ̀, sójú ọmọ Ilé Ifẹ̀ ni.
Ó já mi lẹ́nu, ọmọ Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú Òde for that matter, ọmọ Ìjẹ̀bú. Kí ni kókó Àbíkẹ́ nífẹ̀ẹ́? Kí ló ti ṣe fún wa? Tán bá ní kó tọ́ka sí oore kan tó ti ṣe fún Fẹ̀, kí lóore tó ti ṣe fún Fẹ̀? In fact, ọjọ́ rẹ̀ ò tí ì dé.
Tó ti gbé kiri, bàbá náà jà kiri tán ya yín sí òwò. Òun kò ní lè sọ tó mò ń bí bàbá pé kí ló ń bẹ̀rẹ̀ tó ń bẹ̀rẹ̀. Èmi ti send gbogbo fọ́tò ẹ̀ already sí palace. Mo ti send gbogbo fọ́tò ẹ̀ bò tí gbé kiri. Bàbá láwọn ọmọ nǹkan kan pa award, wọ́n invite àwọn náà ni. Mo ṣàlàyé gbẹ fún ọkọ rẹ̀ sábọ̀dù ni o, kó tó wá tòrò mọ́ mi. Pé kí n gbà wọn, kó tó wá ṣiṣẹ́ ibi lọ́dọ̀ mi, pé mi ò ṣẹ́, mi ò ró. Gbogbo ayé ló mo ṣàlàyé.
Ìwọ nìkan ló ń ṣiṣẹ́ ẹbí fún. Ìwọ ò kì í ṣiṣẹ́ ẹbí fẹ́yàn. Ìwọ ò ṣiṣẹ́ ẹbí fẹ́yàn rí. Ìwọ saint, ìwọ saint, ìwọ ò ṣiṣẹ́ ẹbí fẹ́yàn rí. Gbogbo ẹjọ́ tó lọ́rùn fún kábíyèsí yẹn, for please, for what? What for?
Ní sókè ló wá ń bí.
Ó ṣàfẹ́ ya
Mo ní bó ó fẹ́ ya fọ́tò fún spice. Bàbá ò mọ̀, bàbá ò rí rí.
Àbíkẹ́ yín nìyẹn.
Kábíyèsí is the king of everybody can ya fọ́tò pẹ̀lú bàbá. Anybody can ya fọ́tò pẹ̀lú anybody tó bá bú. If even Ìyá Esabod, as she dey always tẹ̀sí kábíyèsí lójú, tomorrow tomorrow, if she wants to go refer, she will go. You think èèyàn kan ló ní power pé ẹni tó lè wọ́fà bẹ́ẹ̀ tó lè wọ́fẹ̀ ni? It's the palace for everybody. Ó bú bàbá, kò bú bàbá, anybody ló máa wọbẹ̀. Tó ń bá fẹ́ ya fọ́tò bàbá wa, ya fọ́tò pẹ̀lú ẹ̀. Wọ́n mọ̀ kó bú àwọn àbí kò bú àwọn.
She is fully, fully involved. Thank you so much, ẹ̀yin tẹ́ fún wa ní star yẹn o. Thank you very much.
Yet you claim not to be in Facebook fracas, but you are monitoring everything that is going on.
Kú tó lọ ń ṣe ní ààfin. Ẹ bá wa ṣe aṣọ yìí kó délé Ifẹ̀, kó dọ̀rọ̀ àwọn bàbá wa, kábíyèsí wa o, bàbá Ọọ̀nìrìṣà.
Ó dùn mí pé kábíyèsí ò kọ̀ kí ń rí gbogbo àwọn nǹkan báyìí ni. Nǹkan tó dùn mí, cause bàbá oní bàbá busy ju gbogbo àwọn ọ̀rọ̀ rúnrún, ọ̀rọ̀ rọ̀bọ rébé báyìí. He's too busy for all these small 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 talks that Abike is even involving kábíyèsí, gisting him about all this mumu mumu talk sef.
It shows the kind of personality that she is.
Olùrí pátápátá gbogbo àwọn afọbajẹ nílé Ifẹ̀ ẹ̀jẹ̀ kó dọ̀dọ̀ àwọn ọba onítòrí kọ́ lè mọ orú èèyàn burúkú tí Àbíkẹ́ tó jẹ́.
In fact.
Tògbà tó rí pé bàbá kọ́ ló wá present àwọn kọ́ọ̀ tó débẹ̀ lèmi ti lọ sọ fún bàbá.
Mi ò já mọ́ nothing. I am nobody, I am nothing, I am irrelevant, but Abike really disappointed me. Ta mo tún tọ́ pẹ́.
Ẹ present àbúrò ẹlòmíì ló wá fún wọn.
And this Ellen tó ń sọ pa èyí, Ellen was in their team lọ́dún yẹn lọ́hùn o.
Àbí o.
Ellen didn't go to Stratford to go and fight her own battle alone.
It is her battle.
Ellen went to Stratford to go and fight as a member Of AJ team under the banner of Abike Jagaban.
of Abike's group.
They all put hands together.
That Kabiyesi is even having anything to do with Abike is a big shame on his personality, and I said it to Kabiyesi. Forget that I am supporting Baba, I'm always defending him. I have said it pé tó bá ti di wípé ọba bá ti ń kọjá ibi orí nǹkan tán fi jọba lé lórí orí àṣà àti kínní, èèyàn máa sọ. Tó bá dọ̀là, máa tún support ká bàbá. Tí bàbá bá ṣe nǹkan tó kún díẹ̀ káàtó, mo máa sọ. Mo jọmọ bàbá does not mean pé mo máa overlook tí bàbá bá ṣe bó ṣe bá ṣe bá kan, mo máa sọ. Bàbá, mo sọ ọ̀rọ̀ yìí. I said about this matter because I know that things like this will happen. I know that things like this will happen and it will continue to be happen if Abike is still like that. The fact that she's even having anything to do with the palace and she's always èwo ni kò lọ kó ya fọ́tò, kó ṣe fídíò, kó post ẹ̀, kó ṣe gbá kán ba lè mọ̀ pé ọmọ ọba àbí kán ba lè baby baby childish things. Big girls tó ń fẹ́ big personalities, wọ́n ń gbé sójú, wọ́n ń ṣe gbogbo àwọn yẹn, and you go dey claim say you be this, you be that, you be ṣegbá, you be ṣàgbọ̀n. Oh boy, babe, you be nothing o.
Esabod 100%. Ẹ wá wọn sì báyìí, ó yí sórí àǹtí, ó yí sórí ayẹlẹ́ náà láti ẹ wá many years láti lọ jàjà ní transport almost 3 years.
Ìjà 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 how many years? Ó wá ṣẹ̀ṣẹ̀ wẹ̀ torí yẹn fẹ́ lọ gba award kan nífẹ̀ẹ́. Ìjà how many years? Ó wá send photo, olúwo send photo ẹ̀ sí kábíyèsí, ìwọ send photo ilé sí kábíyèsí. Ẹ má bẹ̀ ilé sọ̀rọ̀, ẹ má bẹ̀ ilé sọ̀rọ̀ tó ló ti bú yín rí, ẹ má bẹ̀ ilé sọ̀rọ̀ tó ló ti ṣe gbá kan rí. Ẹ máa wọ àwọn ọ̀rọ̀ dìdìrìn, ọ̀rọ̀ rùn.
If not 4 years now.
You have no better things to talk with kábíyèsí other than àwọn ọ̀rọ̀ kò gbá kò gbé.
If not even 5 years. Ẹ wá wọlé ní sinmi, ó sì ń sọ̀rọ̀ ní 2022. Ó wà ní kó fẹ́ẹ́ nìyẹn jẹ́ òyì, ó wà ló ń ba ẹnìyẹn jẹ́ lọ́dọ̀ kábíyèsí.
Imagine.
Ẹ máa gbọ́ lọ́wọ́.
Big girl nìyẹn.
Ó fẹ́ mọ̀mọ́ ìyá fọ́tò yẹn pẹ̀lú pọ́ọ̀dù ni o, kó tó wá tòrò mọ́ mi pé kí n gbà wọn, kó tó wá ṣiṣẹ́ ibi lọ́dọ̀ mi pé mi ò ṣẹ́, mi ò wó gbogbo ayé ló mo ṣàlàyé á ní sókè ló wá ń bí.
Ó ṣe o.
Mo ní bó ó fẹ́ ya fọ́tò fi fight, bàbá ò mọ̀, bàbá ò rí rí. Tògbà tó rí pé bàbá kọ́ ló wá present.
Bàbá ò mọ anybody rí, wọn ò rí anybody rí on a very good day. All these things tó ń accuse bàbá fún, bàbá does not know all these things. Nǹkan tó ṣe máa ń dùn mí fún, tó ṣe máa ń dùn mí náà tí mo ṣe ń defend bàbá, bàbá ò mọ gbogbo kinní yìí. Wọ́n ní ẹlẹ́dàá títí wọn. He does not know all these things. He doesn't.
Débẹ̀ lèmi ti lọ sọ fún bàbá, ó fẹ́ kẹ́ present àbúrò, ẹlòmíì ló wá fún wọn l'award. Ó fẹ́ mọ̀mọ́ ìyá fọ́tò yẹn pẹ̀lú bàbá bọ̀, bàbá ò gbé award yẹn lé o.
And this is ọba tó jẹ́ wípé ọba ilẹ̀ Yorùbá pátápátá ni bàbá wa Ọ̀jájá. He is a king over the witches, over the wizard, over the useless, over the useful, over the non-entity, over the over the bad, over everyone.
I wonder o.
Ó bá jẹ́ even over the bastard tó bá jẹ́ pọ̀ máa lè ní ẹ, he is a king over everybody, which means he has no right to stop anybody coming to the palace at any time. Ẹ wá wo ohun tó lórí burúkú Àbíkẹ́ tó ń ṣe lẹ́yìn. She want to monopolize that man, that monarch. Tí òun ṣọba ọba onítòrí ṣe ẹni pé wèrè ni. Ọ ẹ má bínú, fẹ́ràn block ẹ̀yàn kan ni.
Lọ́wọ́ bàbá rán kábíyèsí orúkọ kó lọ fún wọn l'award.
So òun believe pé torí pé mi ò wá mọ̀ bóyá ẹni Olúgbọ́n yẹn ló fún wọn ní award yẹn, I don't know. Ó wá send.
Olúgbọ́n yẹn kábíyèsí kọ́ ló fún gbogbo àwọn tó fún award yẹn. Baba wasn't the one that presented the award to any of them. So it is not as if Abike is the one that instructed Baba not to give Ellen award. Baba wasn't the one that handed award to every people that they gave that award. He just making mouth. Most of his conversations with Soji, èyí tó ń make ó kàn ń lẹ́nu, ó ń lẹ́nu ni, ó ń lẹ́nu ni.
Mo ní ẹni tó ń pè sórí abẹ́ ẹ̀rọ tí bó ṣe ń pè sọ́dọ̀ Bísí tó ń bú bàbá bú bàbá. Mo ní àwọn pípọ̀ yóò lójú tí ẹ sọ bàbá náà kábíyèsí Olúgbọ́n kó lọ fún wọn l'award.
Kábíyèsí Ọlọ́run bàbá yẹn Ọlọ́run iṣẹ́.
Mo ní ẹni tó
This is the award. Baba was definitely in that award. He was there. This is the woman. Ó ní o ti send the photo ẹ̀ pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kó défẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣùgbọ́n, but this is the woman in Ife.
Ń pè sórí abẹ́ ẹ̀rọ tí bó ṣe ń pè sọ́dọ̀ Bísí tó ń bú bàbá bú bàbá.
Ìgbà tó wá ń bú bàbá wa ń kọ́. And so what? Ah, ó ga o.
Mo ní àwọn pípọ̀ yóò lójú tí ẹ sọjì, wọn ò dẹ̀ níbẹ̀rù Ọlọ́run rárá. Ó lè sọ bàbá máa gbọ́ tó kú ni o, ó lé tìró o, ó lé gbogbo ẹ o.
Ṣé ń gbọ́?
Can you imagine? Màá dókòkú ni, ó ń lé tìró, ó ń lé gbogbo ẹ̀ o. Ìwọ ń kọ́? Màá dé tìró, ó ń lé gbogbo ẹ̀, ó ń lójú, ó ń lé gbogbo ẹ̀ o. Hey! Wonder shall never láì ṣe ìyàwó ilé bàbá. Ah.
Ẹgbọ́n tó ń sọ nípa àǹtí Ellen tó bá lè wọ́n máa lọ́la ṣe àkìlọ́lá.
Look at how Abike is degrading the throne. If you are saying all this to odidi ọba aládé, the someone sitting on the progenitor seat of the whole of the clown of ọmọ káàárọ̀ òjíire, is this not an embarrassment to that throne? Eh? Kábíyèsí, mo sọ̀rọ̀. Look at what Abike, ẹ máa wo gossip tó ń gossip fún Sọjí of all people. Ah, Abike, look at the way Ìyá Esabod is ẹ wo bí bàbá màmá ṣe jáde. It's because of you, Abike. You are supposed to come out. Oh yeah, you are supposed, Abike, you need to come out. You need to, because all this degradation of the throne is because of you. Tó bá nífẹ̀ẹ́ throne yẹn ní tòótọ́, tó dẹ̀ nífẹ̀ẹ́ bàbá yẹn, ó yẹ kó jáde.
Tó bá rí àǹtí Ellen lọ́la ṣe àkì o.
Unless you are a coward anyway.
Bá yóò jẹ lẹ́yìn.
Ṣó ti rí orí bí Ìyá Esabod ṣe ń sọ̀rọ̀ sí bàbá nítorí àwọn ọ̀rọ̀ ẹ pẹ̀lú Sọjí yìí ni o.
Ó yẹ ṣíṣe mo ṣe jáde ní ìjẹta àbíjọ́ mo ṣe ṣó yẹn.
Mo ní àwọn pípọ̀ yóò rí ẹni wọn lọ́wọ́. Bàbá náà kábíyèsí Olúgbọ́n kó lọ fún wọn l'award.
Kábíyèsí Ọlọ́run bàbá yẹn Ọlọ́run iṣẹ́.
Mo ní ẹni tó ń pè sórí abẹ́ ẹ̀rọ tí bó ṣe ń pè sọ́dọ̀ Bísí tó ń bú bàbá bú bàbá. Mo ní àwọn pípọ̀ yóò lójú tí ẹ sọjì, wọn ò dẹ̀ níbẹ̀rù Ọlọ́run rárá.
Nítorí pé èèyàn kan ti bú bàbá rí, kí bàbá má wàá ṣe pẹ̀lẹ́ nìyẹn. Odidi ọba aládé, gbogbo bàbá fún gbogbo wa, nítorí pé èèyàn ti pé bàbá, èèyàn kan ti bú bàbá rí. You think even the way Ìyá Esabod is abusing bàbá, you think bàbá will not have anything? You think tó bá kí bàbá lọ́la pé bàbá will not answer her? You think so? He's the father for everybody. He's the father for everybody. Nítorí pé èèyàn kan sọ̀rọ̀ sí wọn means pé wọn gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìyẹn ṣé wọn gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀. You must be joking.
Ó lè sọ bàbá máa gbọ́ tó kú ni o, ó ń lé tìró o, ó ń lé gbogbo ẹ o.
Ó máa ń jẹ́ bí ọkọ̀ fún gbogbo ìgbà. Ló mọ̀ yẹ ṣó mo ṣe jáde ní ìjẹta àbíjọ́ mo ṣe ṣó yẹn.
Sòtírò tó ló ṣojú, ó fẹ́ lọ fi dó bàbá ni.
Ẹ̀sán bọ́ọ̀lù everybody. Wọ́n pè yẹn tiẹ̀ èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ́ o.
Ó jẹ́ kó gbé fọ́tò òun náà pẹ̀lú òwò nǹkan tó ṣe fún mi gbà. Ṣé bẹ́ẹ̀ mọ́ gbọ́ nǹkan tó ṣe fún mi tó rí tán náà máa gbé fọ́tò mi kiri, wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́ oyè, wọ́n á bú gbogbo àwọn ọba yẹn.
Ìwọ òṣèrú ẹ̀rí fáwọn èèyàn.
Ok, wọ́n ní yìí sì ẹgbẹ́ ẹni tó ṣe ń ẹgbẹ́ ti pé ẹ̀kọ́ mọ̀ ẹ̀kọ́ mọ̀ sókò yẹn náà.
Bó dẹ̀ ṣe ń jàjẹ́ ibi ìgboro náà nìyẹn, àjàkálù náà nìyẹn, àjàkálù. Ó dẹ̀ ní mi ò bẹ́ẹ̀ ṣe mọ́, kí wọ́n ní wàhálà nù yẹn máa lọ́ lọ ìkí máa lọ́ lọ mi kí wọ́n ní wàá fa ogun wa sí Vivian. Kí wọ́n sọ̀rọ̀ àwọn dọ̀tá ara wọn yìí.
Vivian tó wà Vivian tó ṣe ó ṣe ẹgbẹ́ sísà sísà tó ṣe káàkiri wà ní yọ lọ́dẹ̀ẹ́.
Àbí ìmọ̀lẹ̀ ti bẹ̀rẹ̀ ní ara wọn.
Olọ́ọ̀lọ́gbòye wọ́n tó lóye ò dáa, ìwọ ò wá oyè ọlọ́mọ yẹ kí wọ́n ọlọ́mọ jẹ sọ wọ́n náà ló lọ gbọ́ oyè olóṣì sọ wọ́n ṣe fò gbogbo yẹn sìn. Mi ò rò pé ọba tẹ́jú
Gbogbo yín fò gbogbo oyè kiri. Oyè yẹn tiẹ̀ wá jọ yín lójú àti ìpòyè yẹn ní mínì.
Ṣẹ̀gbọ́n, ó ní ó yẹ kí wọ́n pe ọba yẹn náà. Àwọn message tó máa ń fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ nìyẹn tó yẹ kẹ́yìn náà kẹ́ ẹ máa lọ fáwọn ọba yẹn sí, kẹ́ ẹ máa bully àwọn ọba yẹn sí, kẹ́ ẹ máa ṣe gbá kan, kẹ́ ẹ máa ṣàwọ́ kan. Ó dẹ̀ lóhùn social media láti máa jà mọ́. And she's there, she's there.
Kábíyèsí káwọn máa bẹ̀rẹ̀ sí ní pé ọba yẹn náà káwọn náà máa fi wọn. Oyè olóṣì sọ wọ́n ṣe fò gbogbo yẹn sìn. Mi ò rò pé ọba tẹ́jú oṣó yẹn lọ fún ó yẹ kó pé ọba yẹn náà sí pé iṣẹ́ yìí náà káwọn fi gbogbo nǹkan táwọn náà máa ṣe tó máa lọ máa tájà àwọn kábíyèsí, káwọn máa bẹ̀rẹ̀ sí ní pé ọba yẹn náà káwọn náà máa fi wọn. Mo máa wá ọba yẹn náà lọ sí Mádẹ́kù máa ṣe fún un.
O máa wá ọba Tẹ́jú Oṣó yẹn lọ, tó bá dé kò wá ṣe fún wọn because they did it for you, as if you've not done it to someone before. The way she's always acting like a saint is, I don't understand. As if whatever they're doing to you is a new thing, as if you've not done it when you are in the fracas to someone before, as if it's a new thing. Ìhòòhùn ló máa ń funny sí mi, as if you always forget your past.
You have a lot of connection in Nigeria. When you go for the burial, go ẹ ló lè ṣe pé bàbá nǹkan bá bàbá làwọn obìnrin ṣe fún mi o, ẹ wo nǹkan tẹ, ẹ wo nǹkan tó ṣe, ẹ wo nǹkan tó ṣe, ẹ wo nǹkan tó ṣe. Ṣé ìrò bójú mu ni? Ṣé irú ẹni náà lẹ́ẹ̀kẹ́ lọ́pẹ́ máa fún ẹ̀fẹ́ fún lóyè? Ẹ bá dára fún ẹ, ó yẹ kí bàbá gan ẹ̀hún bàbá ẹ̀hún kí ló bàbá tó fún lóyè yẹn lọ́kùnrin orúkọ wọn bàbá wa yẹn.
Bàbá Tẹ́jú Oṣó.
No, ẹ no, ti ìlú ẹ̀hún inú owó yé ti tiẹ̀ mo sọ.
Ok, ẹ bẹ́ẹ̀ ni má sọ fún wọn bàbá mọ́.
Ó yẹ kí bàbá, ó yẹ kó àwọn kan fúnra wọn, àwọn ló yẹ kó ṣe mouthpiece, kó lọ bá wọn kábíyèsí yẹn pé ẹ wo nǹkan tí ẹni tó ṣe fún èèyàn tèmi fún lóye nígbà bá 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 yìí náà sọ wá yẹ ẹsìn báyìí, káwọn èèyàn náà kí wọ́n jáde kọ́ bẹ̀sì máa ṣe irú ẹ̀ fún ẹ̀tẹ̀ fún lóye bàbá. Ẹni ó lè ṣe é, ó kàn ń copy ni. Mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí Àbíkẹ́ ni, mo fẹ́ dàbí Jagaban ni, gbogbo wọn bá.
Kí ẹ kóun lè súnmọ́ palace Ifẹ̀. Wọn ò jẹ́ kó wọ́n palace. Ìyí palace kan ti ṣe kinní yẹn lánàá, ìlú nínú ìlú ló ti ṣe ibi tí resort bàbá wa.
Ìlú ti ṣe.
Ló ń ya fọ́tò, ló mọ̀ọ́mọ̀ ṣe àwọn ọmọ ojú ọ̀rọ̀ láàrí. Ló ń ya fọ́tò, ló ń ṣe gbogbo ẹ̀. Ó wà lórí, àwọn èèyàn wà lórí live video báyìí tán fi wọ́n báyìí ibi tó jókòó sí.
Èmi ṣe show yẹn o, èmi ṣe show yẹn o.
Mo ti send ìṣó yìí, bẹ́ẹ̀ ni mo lọ wo ṣó yẹn létà bàtà àwọn èèyàn sọ fún mi, mo wà impress pé àwọn èèyàn má lọ bá wọn máa ṣe kan, àwọn máa mú jẹ pé tó bá di ọ̀dọ́ tí wọn ẹ̀yin wá fẹ́ kó ikọ̀ lọ bẹ́ẹ̀ smooth, ẹ̀yin kẹ́ kí ẹ̀ta.
Bínú mi ṣe rí, mo ṣe ṣe yẹn.
Onídọ̀tí ni mo ti ẹ sá fún tẹ bá rí o, ẹ má jẹ́ kó bá yín ya kókó. Mo ti send gbogbo fọ́tò ẹ̀ sífẹ̀ ó tó dé fẹ̀. Ó lọ ṣe kinní kan, kinní yẹn ti ẹ̀dá o. Ah.
Ó ní ẹni lọ ṣe banner tí wọ́n sọ pé mi ò mọ̀ bóyá banner yẹn bí àǹtí ẹni lọ ṣe wẹ̀. Ó sọ according to her, ó ní àǹtí ẹni lọ ṣe banner kan and she send the banner to me. Ó ní òun ló ń sọ fáwọn boys ọkọ lọ ya banner yẹn láyé nílé Ifẹ̀. Ẹ jẹ́ kí n fi hàn yín sìn. Àbíkẹ́ ló òun ló lọ nìkan lọ ya banner yẹn tí wọ́n ṣe, tí wọ́n ta sílẹ̀ nígbà tó fẹ́ ṣe ọlọ́jọ́ festival.
Can you imagine? Oníkan lọ ya banner.
This is the banner here.
Torí pé banner tiwọn nìkan ni kí wọ́n ta sí palace, ni kí wọ́n ta sí Ifẹ̀ lọ́dún ọlọ́jọ́ tó jẹ́ pé ọdún gbogbogbò ni.
Kẹ́lẹ́ rí bẹ́ẹ̀, ẹ ti rí. Ó ní banner yẹn, ó ní ẹni lọ ta banner yẹn nígbà tó fẹ́ ṣe ọlọ́jọ́ day. Ó lóun.
This is somebody that claims not to be inside Facebook fracas anymore and is monitoring what is going on. Hey! Àbíkẹ́ fuck up gidi gan ni pẹ̀lú gbogbo ẹjọ́ cut and dot tó ń rò pẹ̀lú Sọjí. Ó fuck up gidi gan ni. A leopard will always remain a leopard.
Sọ fáwọn boys pé kán lọ ya. Ó ní wọ́n ya, wọ́n ya dànù, ó ní wọ́n ya dànù ni. Ìṣe ti ilé Ifẹ̀ nìyẹn o.
Àwọn boys wo ló gbé sífẹ̀ tó pè?
Tó ti sọ́ọ̀sì ẹ̀ gbọ́n sí. Kẹ̀lẹ́ mọ́ṣẹ́ burúkú tó ń ṣe lẹ́yìn pé ìka.
Kò pé àwọn boys kankan nífẹ̀ẹ́ ní palace. Àwọn boys ẹ̀ lẹ́kọ̀ọ́ ló máa pè. Àwọn ẹrú ẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn followers ẹ̀, òun ló máa rán lọ pé kán lọ yá. Ṣe mọ̀ pé òun náà ta banner?
Èèyàn làbí.
Battle of the banners.
Jẹjẹ mọ̀ pé bàtà fẹ́ ṣe ọlọ́jọ́, olórí burúkú yìí ó dẹ̀ lọ ta.
Ìgbà tẹ́ a fẹ́ ṣe lọ́jọ́, ẹ̀yin mélòó lẹ fẹ́ ṣe lọ́jọ́? Òun náà káwọn ọmọ ọmọ lè fi ó ń ṣe ọmọ ọ̀fẹ́ náà. Ìgbà tá a fẹ́ ṣe lọ́jọ́.
Ẹ sá fún tẹ bá rí o, ẹ má jẹ́ kó bá yín ya fọ́tò. Mo ti send gbogbo fọ́tò ẹ̀ sífẹ̀.
Wọn gbọ́dọ̀ jẹ́ kó ìwọ ló máa sọ ẹni tí ọba máa ya fọ́tò pẹ̀lú.
Ó lọ tó odidi tent ńlá báyìí, ó ní kó ṣe fún banner tó tóbi gbàràgbàrà ni mò ń sọ fún ẹ yìí o lọ́wọ́ òun mo send sí ẹ yẹn. Ó dẹ̀ gbé fọ́tò ara ẹ̀, ó dẹ̀ gbé fọ́tò kábíyèsí Ọọ̀ni sí ẹ̀gbẹ́ kejì. Ó ní kábíyèsí, ó ti rí. Àwọn ọmọ mi náà já wálẹ̀ dànù. Sọ̀rí fọ́tò ẹ̀ ní ẹlẹ́gbẹ́ kejì. Báwo ọmọ mi ṣe pè mí láti sọ pé màá dọ́kọ́ kú ní ó wá ta banner pọ̀ wò kí Ọọ̀ni fọ́tò títí ẹ̀. Ìbínú ọmọ yẹn fi wó gbogbo ẹ̀ dànù pé ìwọ lè wá sífẹ́.
Olórí Faramádé nìyẹn o.
Abẹ́ máa wo nǹkan báyìí, olórí rèé o.
Ẹ tó fẹ́ fẹ́ bàbá wa o.
Abẹ́ rí.
Ọba Ọ̀jájá.
Mi ò gbọ́rú eré yìí rí.
Tó máa fi irú Àbíkẹ́ jẹ olórí láàfin yẹn jọ, ẹ wo ẹwà ara burúkú tó máa dá láàfin yẹn.
Àṣìgbé gbáà ni.
Ẹ wo iṣẹ́ burúkú tó máa ṣe ń bẹ̀. Eléyìí máa kó tọ̀dọ̀ Ó máa kó ìjà wọnú ààfin ni, ó máa kó èdè àìyedè asọ̀, ó máa kó wọnú ààfin ni.
Bàbá rí akọ. Bẹ́ẹ̀ ni.
Ó máa ba everywhere jẹ́ ni. Ọ Àbíkẹ́ òun ṣe tó lè gbé wọnú ilé ọlá. Àbíkẹ́ Jagaban tó lọ pé Adéoyè kì í ṣe tó lè gbé wọnú ilé ọlá rárá àtọ́. Ọba tó bá fẹ́, ó kàn lọ ṣe mistake ni. Ẹ jọ, ewúrẹ́ nínú àwọn tó wá jẹ olórí ní ìsìn tẹ́lẹ̀ wọn tó tẹ bá wà burúkú lọ́wọ́ wọn rí.
Àárí o, àárí rárá rárá. Àwọn tí wọ́n fẹ́ gan tó ń fẹ́ sílé, ìgbà tó ń fẹ́ wọn gan ni gbogbo èèyàn ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n. Ìwọ ń dí pé wọ́n ń date ẹ lásán, ó gbé sórí, ó gbé sórí. Àlọ́ palace, wàá ṣe fídíò, wàá ya fọ́tò, wàá ṣe all this irrelevant childish childish thing. Ìyá fọ́tò, wàá gbé bó ṣe gbélé dání ló máa gbélé dání. Àwọn ọmọ ẹ̀ á tẹ̀lé ẹ. Ó yá, ẹ ṣe makeup, ẹ ya fọ́tò, ẹ bóyá ẹ ṣe gá, ẹ lọ party, ẹ lọ máa kùn sí létí party kan, máa ṣe fídíò bó ṣe ń kùn sí létí, bó ṣe ń ṣe, childish childish things, childish things, childish things. Ah, big girl my feet.
Iṣu olórí burúkú, pure wickedness ló wà nínú Àbíkẹ́ Jagaban torúkọ ẹ̀ tó jẹ́ olórí àwọn ayé tapà ò lórí social media. Ẹgbọ́n tó ṣe ẹ dẹ̀ máa ní à kò sí lórí social media mọ́, kò sí lórí Facebook mọ́, and she is there under G. Ẹ máa gbọ́ lọ.
Mo ṣe yẹ mi ò gbọ́.
Tó ẹ̀yìn ẹlẹ́gbẹ́ kejì. Ó dẹ̀ gbé fọ́tò ara ẹ̀, ó dẹ̀ gbé fọ́tò kábíyèsí Ọọ̀ni sí ẹ̀gbẹ́ kejì. Ó ní kábíyèsí, ó ti rí. Àwọn ọmọ mi náà já wá.
Àbíkẹ́ Jagaban jẹ́ olórí burúkú ènìyàn ni, ènìyàn burúkú ènìyàn ni, ènìyàn burúkú, Sátánì to the core. Àbíkẹ́, she is pure evil, nothing else.
Ta banner pọ̀ wò kí Ọọ̀ni fọ́tò títí ẹ̀. Ìbínú ọmọ yẹn fi wó gbogbo ẹ̀ dànù pé ìwọ, ìbínú ọmọ yẹn fi wó gbogbo ẹ̀ dànù pé ìwọ lè wá sífẹ́.
Láti kúrò orí tí òtún mo ṣe yẹ mi ò gbọ́.
Ìní banner wèrè tó lọ ta nìyẹn. Àwọn tó ti mọ̀mọ́ wà wèrè náà já wálẹ̀ pé ó yẹ fẹ̀. Ó yẹ fẹ̀ ládùúgbò ẹnu ẹ̀tẹ́ tó fi.
Ẹ jọ, ṣé Àbíkẹ́ yẹfẹ̀? Ẹ bá mi bí Àbíkẹ́ Jagaban léèrè, olórí àwọn ayé ta pa. Ẹ jọ, ṣé Àbíkẹ́ ṣó yẹ ní ẹ tí wọ́n lè pè ní ìyàwó ọba Ọ̀jájá? Ìbéèrè ni o, ẹ kò bá mi béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ, ẹ̀yin ní kẹ́ dáhùn.
Èmi gan mo béèrè question yẹn o, pẹ̀lú àwọn òwà tẹ́lẹ̀ tó wà lọ́wọ́ ẹ olórí Faramade o.
Ẹ fara yín.
Àbí ayaba Faramade ní ká pè o, aspiring to be olórí with all these things that you are doing.
Can she be called queen of any land?
Queen Of where, with all these things she's doing?
Ìṣù burúkú.
Queen that has no forgiving spirit.
Devil incarnate. Òun arábìnrin yẹn.
Bringing Facebook franca nonsense into the palace, involving the palace with Facebook nonsense. Ó wá ta banner, tó bá wá ta, anybody can ta banner. Ló wá sífẹ̀ẹ́ yín, ìwọ ló nífẹ̀ẹ́, ìwọ jọmọ Ilé Ifẹ̀.
Òun ló wà lórí ẹgbẹ́ kejì tó gbé kábíyèsí yẹn nígbà ọlọ́jọ́.
Okay. Ó sọ ọmọ tó jù lọ, àwọn tó lọ, àwọn tó ní kan tó ní kan lè tó ní gbogbo ẹ̀, gbogbo wọn ti fẹ́ òun sìn. Òun kò yẹ ní ìyàwó ọba, ó yẹ ní àlè, àlè ọba. Àlè lásán lásán ni, àlè lásán lásán.
Ọ̀rọ̀ sì pọ̀ o, àti ìdílé ẹ̀kọ́ àti mo ṣe é pé mo ń wọ́n mọ̀ díẹ̀ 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 ni. Àfẹ́ máa wọnú ẹ̀ lọ́sìn lọ́sìn yín sí máa yìí, àfẹ́ máa wọnú ẹ̀ lọ́sìn máa yìí ó sì yẹn sìn, àfẹ́ máa wọnú ẹ̀ lẹ́rọ. Ẹ jẹ́ ká máa gbọ́dọ̀.
Gbogbo ìdìbò sí ẹ̀gbẹ́ ti wà lọ́wọ́ bàbá. Òun ló wà lórí ẹgbẹ́ kejì ibi tó gbé kábíyèsí yẹn nígbà ọlọ́jọ́. Ó ní òun fi kábíyèsí sọ́wọ́ tó. Ó wá àtàchẹ́ gidi gan. Torí mọ̀ pé mò ń fẹ́ bàbá ló ṣe ló ń ṣe àtàchẹ́ yẹn.
Torí pé òun fẹ́ bàbá.
Màá tún máa play bẹ̀yẹn sí again. Ó ní torí pé òun mọ̀ pé òun fẹ́ bàbá.
Torí pé òun fẹ́ bàbá. Announcer, òun fẹ́ bàbá.
Ẹ jọ, ṣé ọkọ ni àǹtí Ellen wá ní age of 55 àbí 54 tán wà ní?
Torí pé òun fẹ́ bàbá.
Àbí àlè náà wà ní? Àbí wọ́n fẹ́ fẹ́ kábíyèsí ni nínú age tán wà yẹn?
Ó yà mí lẹ́nu.
Ṣé tó ti lọ́mọ ọmọ rẹ̀ dé tọmọ wa ọmọ ẹ ti lọ sí.
Imagine you even opening up and confirming to Sọjí dà pé òun fẹ́ bàbá. Imagine. Ó yẹ kó gbé, ó yẹ kábíkẹ́ tiẹ̀ lẹ ẹ placard yẹn sórí ni pé mò ń fẹ́ bàbá o, mò ń fẹ́ bàbá o, torí pé wọ́n nìkan ló ń fẹ́. Ó mọye girlfriend tí wọ́n ní, ó mọye side chick tí wọ́n ní. Gbogbo wọn ò ṣe máa gbé sórí, kán máa lẹ̀ sórí káàkiri, kán máa lẹ̀ sórí, àbí kán máa lọ palace, kán máa ṣe fídíò, kán máa lè mọ̀ pé wọ́n dé palace, kán máa lè mọ̀ pé wọ́n ní nǹkan ṣe pẹ̀lú bẹ́ẹ̀, kán máa lẹ̀ sórí, kán máa pass ẹ̀, kán máa gbé sórí kiri.
Are you with me? Kẹ́ ẹ lè mọ pé tó lórí burúkú àbíkẹ́ táyé ẹ̀ bàjẹ́ dé, tí gbogbo gbèsè ayé òjú pé kó máa bá wọn yẹn jẹ́, kó máa bá wọn jẹ́ lẹ́yìn lọ. Ẹ torí pé ọmọ kó òun fẹ́ kábíyèsí ló jẹ́ pé kó máa bá kó lọ kó lọ kó máa ṣe pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ mọ́ kábíyèsí. Ẹ̀jọ̀ kínníkínní ẹ̀ máa tún mẹ́ mo fẹ́ máa tún mẹ́ pé òfin kẹgbọ́n ni.
Gbogbo ìdìbò. Òun ló wà lórí ẹgbẹ́ kejì ibi tó gbé kábíyèsí yẹn nígbà ọlọ́jọ́. Ó ní òun fi kábíyèsí sọ́wọ́ tó. Ó wá àtàchẹ́ gidi gan. Torí mọ̀ pé mò ń fẹ́ bàbá ló ṣe ló ń ṣe àtàchẹ́ yẹn. Gbogbo ìdìbò sí ẹ̀gbẹ́ ti wà lọ́wọ́ bàbá rẹ̀. Èmi ò parọ́, mo kò everything, gbogbo Stratford, everything tó ti bà mí lórúkọ jẹ́ pé mi ni mo lọ ń jà. Wọ́n níṣẹ́ rí níbi tí mo ti ń jà rí. Mo ní owó èrè tó ń jà gbọ́ngàn.
Ó lè má yọ ẹ̀ṣẹ̀ níbẹ̀, ṣùgbọ́n ìwọ ló darí wọn wá síbẹ̀, ìwọ ni olórí wọn, ìwọ ni olórí ẹgbẹ́ ayé. They all came under the name of AJT láti wá jà ní Stratford. Ìwọ dẹ̀ ló kó wọn Stratford. So anything that happened that day, everything is on you, nobody else.
Wọ́n sọ pé mi ni mo jà, wọ́n yà aṣọ mi tó gbé sórí íńtánẹ́ẹ̀tì kiri, ọmọ ayé tó pa ogun náà yìí mọ́ mi pé èmi ni. Wọ́n ní yes, I went there because Esabod came to my area, it's my area.
Báwo ni Stratford ṣe jẹ́ area ẹ̀, Àbíkẹ́? Because you are a liar. Báwo ni Stratford ṣe jẹ́ area ẹ̀? Ìwọ ń gbé ibo ló ń gbé gbà yẹn náà? You live somewhere around the Essex, and now you went to South East Stratford láti lọ jà. O lè sọ wípé area yẹn, you call Stratford your area. Are you insane?
Èmi ò gbé London, tó mi ò mọbi tó ń jẹ́ bẹ́ẹ̀.
Are you insane? You lie too much.
Owó dẹ̀ ní mi ò gbọ́dọ̀ dé bẹ́ẹ̀. Mo dẹ̀ ní kán bá bí wọn rí kán fọwọ́ kàn mí ládùúgbò, mi ò lè wá láti kókó wèrè tó ń jà gbọ́ngàn rí tán sọ pé mi ni mo jà, wọ́n yà aṣọ mi tó gbé
Look at the way she's exonerating herself.
I went there because Esabod came to my area, it's my area. Owó dẹ̀ ní mi ò gbọ́dọ̀ dé bẹ́ẹ̀. Mo dẹ̀ ní kán bá bí wọn rí kán fọwọ́ kàn mí ládùúgbò mi ò.
Àwa aṣáájú ẹbí Stratford lọ́dún yẹn lọ́hùn.
Look at the way she exonerated herself with Baba.
Aṣáájú gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Yes, you guy came, but you left, and then we go to Stratford, we were doing our things, and then àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ dé, ìjà ni wọ́n gbé dé, and you are there as well tó ká ọmọ àbí lórí burúkú bí wèrè.
Ò lè wá láti ìlú ìgbè.
Ti Stratford now, everybody know.
Òun ló ní ká lọ. Òun ló dẹ̀ lọ jà. Tó fi yá sí wòwò. Wọ́n sọ olóhùn ṣépè sórí Ọ̀ọ́ni ọba tí kinní kan máa ṣépè sórí wọ́n lè lọ. Ó lọ bá bánà àwọn tó mọ̀ ọmọ ìjà ògbó bánà yẹn dànù kó tó di ọlọ́jọ́. Ó fẹ́ wọnú pálásì yẹn tipátipá láti lọ bàárẹ̀ mi àti bàbá jẹ́. Kò dẹ̀ tí àwọn èèyàn tó tiẹ̀ mọ́ mi nígbà tí sọ̀rọ̀, àwọn tó mọ̀ tán wo Facebook wọ́n pọ̀ rẹpẹtẹ pé wọ́n send ẹ̀ sí mi.
Mi ò gbọ́, mi ò rí banner rí. Èmi á
Òun ni ẹlẹ́bí kejì ó ká gbàràgbàrà ni wọ́n bínú já wálẹ̀ ní before ọlọ́jọ́. How dare you?
Àwọn gbogbo àwọn tó ń fún màdámù yẹn ní award ọjọ́ yẹn, gbogbo wọn ló send sí wa. Ó send yẹn tán, ó tún send àǹtí Elim, ó ní Àbíkẹ́ tiri, ó tún send nígbà tí wọ́n kúnlẹ̀ síwájú ọba Ọ̀jájá.
Kí ni ìjà tó wà láàrin Àbíkẹ́ àti Helen tí Àbíkẹ́ wá gbéjà yẹn dé palace? Ẹjọ́, kí ló kan ìjà wa àti Helen? Kí nìyẹn ní ṣe pẹ̀lú whatever activities tí Helen fẹ́ lọ ṣe nínú palace? Why are you bringing the fight you have with someone on Facebook? Why are you bringing the fight to the palace? Why? Why?
She send that as well. Ṣe ti Àbíkẹ́ ló send ti rí orúkọ ló gẹ̀ ti rí orúkọ lókè.
Is Abike a bitter person? I never thought of her as being a bitter person like this. I don't understand. Ìwà àtẹ̀yàn jọ níjà níbì kan. Kí wá nìyẹn ní ṣe ìgbà tẹ́ni yẹn fẹ́ wá wá palace? So kí ló tó wá ń bring ìjà tí wọ́n jẹ níyẹn kó wá ń bring gbéjà yẹn wá palace? Kí ló kan palace pẹ̀lú ìjà tí wà tẹ́ bá jọjà lórí Facebook? Òun gbéjà orí Facebook wá nu palace.
Àbíkẹ́ Jagaban, ẹ̀sìn lórí ọtí fọ́tò ẹ̀, òun ló send ẹ̀. Ó send fọ́tò ibi tó tí wọ́n ti kúnlẹ̀ síwájú ọba Àjàjà. Ó tún send ibi tó ti ń jó. Ó dárúkọ Adeleke Gbénga, Adeleke Gbénga Emmanuel. She mentioned somebody of those such name, I don't know. Okay, máa yìí ni ó ní pé máa yìí ló fún ẹlẹ́ni ní award. Ó send orúkọ máa yẹn ti rí. Àbíkẹ́ ló send ẹ̀. Ó send orúkọ máa yẹn náà. Ó dẹ̀ send fọ́tò máa yẹn. Ó ní wọ́n pe máa yẹn ní Mr Intercontinental. Ó lóun ló send ẹ̀. Ó dẹ̀ ti send ilé náà, ẹ̀ ti rí.
Imagine sending all these evidences so that Soji, your errand boy, will come out and start staging stove for that woman. Yet she's not in Facebook fanka anymore. She has changed. She has turned her life around. Can you imagine?
Burúkú tó máa ń ṣe nìyẹn o. Yẹsi onísẹ́ndì ilé náà, ó ti send kíní tí gbogbo kíní tá à ń ti ẹlẹ́ tó gbé sí èyí lúwà ẹlẹ́gbẹ̀mí ògùn dìémú tó gbé sórí kíní péèjì wọn náà. Ó send gbẹ náà. Yẹsi ó send gbẹ. Ẹni yóò dẹ̀ sọ̀rọ̀ láti jọ yìí o. Ìwọ ló ń lé ẹni káàkiri orí social media. Mi rò pé ẹni gan rí tiẹ̀ rò mọ́. It's been a long time.
Bá lè ya, wọn bá lè ya kínní yẹn kó tó di pé wọ́n ìjà wálẹ̀ yẹn.
Ọlọ́run.
Ṣé yàn rí fún bana yẹn bó ṣe rí gangan gangan gangan? Ah.
Àwọn ọmọ ẹ̀pọ̀ sọ fún mi jẹ́ pé à màmá mo nífẹ̀ẹ́ lọ́sọ̀ àwọn ọmọ yìí ni pé kẹ́ wo máa dókòkú olóṣì ó máa ta kinní kan sífẹ̀.
Ara àwọn tí ó máa ń lò láti gba information nípa bàbá wa Ọ̀jájá àti ìyàwó wọn làwọn tó ń ṣiṣẹ́ fún nínú palace yẹn. This is eye opener for the staffs and people that lives inside Baba Ọ̀jájá's palace.
I have said it before. Mo ti sọ lórí ètò mi dáadáa wípé kábíyèsí, most of àwọn tó ń ṣiṣẹ́ ń palace, a majority of them tó jẹ́ pé wọ́n ti gbàbọ̀dè fún wọn, ó pọ̀, ó pọ̀ gidigidi gan ni. And staff tó ń ṣiṣẹ́ ń palace is over 200 staffs ló ń ṣiṣẹ́ nínú palace yẹn. Quote me anywhere, over, over ni. A majority wọ́n ti gbàbọ̀dè fún bàbá. Ayaba ilé ó probably kò ní èyí tó máa lóyà sí, àbí ilé tó máa lóyà sí, àbí ilé. Kò sí palace tí nǹkan bẹ́ẹ̀ yẹn ò ti ń ṣẹlẹ̀. Kò sí palace tí nǹkan bẹ́ẹ̀ yẹn tí kò kì í ṣẹlẹ̀. Bọ̀ pé Àbíkẹ́ ní àwọn kan nínú palace tó ṣe kinní kan sí yẹn, ó ń dán ẹnu fún Sọjí ni, ó ń dán ẹnu ni.
That they have snitch among them. And those snitch, they work for Abike Jagaban.
There's no palace that has no snitch. That's for sure. There is no palace that has no snitch. That's for sure.
Tolúlọpẹ́ Gaba, 100%. Most of them, they are on our payroll.
Which payroll? Which money? Which money that she has wey dey give
Òun àwọn yẹn ló máa fún information láti sáwọn bloggers. Bó ṣe máa ń ṣe káàkiri nìyẹn. Adákẹ́jà ni, ejò ni, green snake ni, green snake ni.
Wọ́n lọ bá wọn orí àwọn ọmọ òun àti já dànù kò lè jọ́ kò lẹ́gbẹ̀ẹ́ bá ọkùnrin rẹ̀ bọ́ ṣe sọ lórí fún pé ẹ jẹ́ sílẹ̀ kẹ́ máa wọ́n ní láyé kò lè wọ bí kó tó tún fi rá bára ṣe orí fọ́pọ̀ tó.
All the people that she's talking about pé kò lè wọ́n já wá lọ, wọ́n ṣe gba, they are not palace staff, so they are not workers of the palace o. They are our own group member people tó ń rán lọ palace, tó ń rán lọ bẹ̀ ní o. Kò ń ṣe àwọn yẹn rárá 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 rárá. Ó kàn ń dán ẹnu fún Sọjí ni nínú àwọn most of àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí. Èyí tó fi ń dán ẹnu òun ló pọ̀ jù ń bẹ̀. I know she will run to my WhatsApp to start ranting. Ayaba Faramade onírantárantà.
Rí fọ́tò bó ṣe rákòrò níwájú kábíyèsí lánàá, gbogbo ẹ̀ ni.
Can you imagine?
Táwọn ọmọ rí àwọn kọ́ làwọn fún l'award. Ṣe ẹni bó ṣe rákòrò tó wájú bàbá? Ìlara ni.
Ó ṣàfẹ́ gbà, ó tún ṣàfẹ́
Mi ò lọ síbi tó wà rí, mi ò súnmọ́ ní tí tó bá jẹ́ nǹkan wọn rí, ó jẹ́ Buhari lọ́wọ́ mi ì ní súnmọ́ díẹ̀ láyé mi.
Ọba Ọọ̀ni.
So nítorí pé o mọ Ọọ̀ni nísìnyìí means pé anybody lórí Facebook yín àbí nínú campus fracas yín kọ́ má sún mọ́ Ọọ̀ni nítorí pé wọ́n ti mọ Ọọ̀ni. Wonder shall never end. Ah, in fact, ìrètí tí mo fàbíkẹ́, in fact, mi ò jámọ́ kankan once again, but I'm highly disappointed. Ta ta èé o, àmì ìwọ̀n kó wọ́ọ̀sì tó yìí o.
Body.
Look at that childish mentality. Because pé o mọ̀ èèyàn kan means pé so nobody should go there because of say you know person. Can you imagine that mentality? No be person know the person before you know the person, and you be waiting sef.
Get it to your head. Ọba Yorùbá la pè é.
Ẹjọ́ ẹ̀wà kọ́ ni tó bá ń ṣe ẹjọ́ kábíyèsí. Ẹjọ́ ẹ̀kọ́ náà, ẹjọ́ kábíyèsí ni now. Ẹjọ́, like, I am going to blame Bami for this one. It's not her fault, it's kábíyèsí's fault. It's kábíyèsí's fault, and I'm still gonna cut him some slack because all these things he does not even know. He's not aware of all our antecedents. She's always judging people based on their past, and she forgot that she has her own past too. She forgets.
Ilé Ifẹ̀ is for every Yorùbá.
I wonder o. Torí pé o ti ń bá Elin jà, so Elin ò gbọ́dọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Ifẹ̀. Torí pé o ti ń bá yàn kan jà ní, so ẹni ò gbọ́dọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Ifẹ̀.
Every Yorùbá indigene ní kábíyèsí.
Òun fẹ́ ọba, òun flaunt ẹ̀ káàkiri, ó gbé sórí, ó gbé sójú.
Ọ̀rọ̀ wèrè kan tó pèrè ní faramádé.
Kán ba lè mọ̀ pé o mọ ilé àbí kán ba lè mọ̀ pé o mọ ilé. Àmúyẹ èèyàn tó mọ̀ èèyàn gan sef tó tẹ̀ ní mọ̀ pé wọ́n mọ̀ èèyàn.
Tàfàlà ń bẹ̀, ìwọ ló tara ẹ̀ lọ́pọ̀ fún kábíyèsí kó kàn wá. Ìwọ ló lè gbé ẹ̀rọ lọ́fi kan yọ̀ láàfin, kò ṣe problem tàwa. Ìwọ ló gbalẹ̀ sílẹ̀ kan lù ẹ́ anyhow.
Before nǹkan.
Tó fún ẹ ní promise, tó promise ẹ kíni tó lè fail, tó wá kàn káàkiri everywhere, tó ń kan ní mẹ́lẹ̀ káàkiri, lọ wá kún sí ọwọ́ ẹ̀, Àbíkẹ́.
Ṣèbó ní kò sínú fracas mọ́.
Àwọn ọba òkè, àwọn ọba àsìn ò kì í fẹ́, wọn kì í fẹ́ liability.
Irú ẹ̀sìn wo lélẹ̀? Ẹ máa bá Àbíkẹ́ ṣe kó ẹ̀ Àbíkẹ́ kó ẹ̀sìn bá palace, ó kó ẹ̀sìn bá odidi orí adé.
Kábíyèsí Ọlọ́run ọba.
Kò ní ìtìjú. Ẹbí bàbá ṣe ń ṣe bẹ́ẹ̀ báwo gbọ́ pé kí ló sọ bàbá, nítorí mo ti sẹ́ gbogbo fọ́tò aṣọ tó wọ̀ yìí kó tó débẹ̀ sí bàbá.
Can you imagine?
Ṣé ń gbọ́ pé òun ti prepare mind bàbá sílẹ̀ pé bàbá yẹn tó ń bọ̀ lé o, kíní kan lé o.
Imagine, go, you went to go and be preparing Baba's mind against somebody because you have a quarrel with that person. You went to go and be poisoning Baba's mind towards somebody just because you have a problem with that person. Can you imagine what kind of a person is this woman, for crying out loud? Irú èèyàn wo leléyìí?
Á dẹ̀ sọ pé òun ń dáríjì àwọn èèyàn. Á ní ìyẹn táwọn bá ti ṣe, ó nìkan náà ń ṣe o, òun ọ̀dẹ̀ bẹ́ẹ̀ níbọ̀dì jà, àwọn òun let go àwọn èèyàn lóríṣiríṣi. Ṣé wò ó ṣe àwọn èèyàn ni?
Ó yà mí lẹ́nu.
Tó já sí òun.
Always acting like the victim.
Because of your
Acting like a saint.
Ṣé o ò
Always acting like she has no past, that she has never done anything wrong.
Ṣé o ò hó ẹni yẹn for your life pé ah, ẹni yìí tó fi lè ṣe báyìí fún wa, but ó dá ẹni yẹn last náà ni ọ̀rọ̀ yẹn ó ti yé yín.
Kábíyèsí, tẹ́ bá ti rí wèrè ni o, àwọn recorder Facebook, àwọn ọ̀ka Facebook ni, ẹ má jẹ́ kó súnmọ́ yín o, àwọn tó ń bu yín náà.
Àbíkẹ́ ò lè jáde kó sọ fún mi pé òun ò ní record Ọ̀ọ̀ni lọ́wọ́.
Kò possible kó máa ní.
Mo sọ ilé yẹn tó kọ́rọ́kọ́ mi sẹ́gbẹ̀ẹ́. Àbíkẹ́ Jagaban tó pè lọ́gàá àwọn ayé pátápá o, kò lè jáde kó sọ fún mi wípé kó fi gbogbo tó ní láyé lọ́rùn kó fi búra wípé òun ò ní record bàbá Ọọ̀ni ìrìṣà lọ́wọ́. As in talking, bóyá wọ́n jọ sọ̀rọ̀ ni o, bóyá whatever, I don't know, bẹ́ẹ̀ pé kò ní lọ́wọ́ yẹn, irọ́ ni, because ó mọ̀ wípé one day, one day, òun sì máa lò against wọn. Ọ̀rọ̀ sì ń bọ̀. Bàbá yẹn gbọ́dọ̀ já ara ẹ̀ lọ́dọ̀ olórí burúkú yìí.
Wọn ò mọ̀ pàṣírí máa pàpà wá tó ẹ wá padà lọ, ẹ fẹ́ lọ máa jèrè fẹ̀. Ẹ wá gba èmi lórúkọ jẹ́, ẹ parọ́ kọ́ ni mo gbé wò wọ́n ẹ sọ oríṣiríṣi.
Ibo náà lọ ṣe ló lọ bá ọmọ lórí burúkú ẹ̀rọ táwa ẹ̀yẹ náà.
Òun ni.
Ẹ bá ti ṣe ṣòkè ẹ̀ tó sọ pé gbogbo wọn, ẹni tó jà fún yín, wọ́n wá kẹ́yìn, wọ́n pa.
Ẹ ti gbọ́ ọ̀rọ̀ ẹ ti wá again. Tẹ́ bá ti jáde, bá ṣe show, ẹ ti gbọ́ ti jáde again. Wọ́n sọ pé tẹ́ bá ti gbọ́rọ̀ yẹn again, máa tó wọn ní létí bó ṣe ń sọ gbogbo àwọn conversation yẹn o. Ẹ jáde, ẹ sọ bẹ́ẹ̀, ẹ jáde ṣe kinní kan, ẹ ṣe gbá kẹsà ọgbọ́n bọ̀ sí màmá bẹ́ẹ̀ máa bú kábíyèsí ni. Kí ló kàn pẹ̀lú kábíyèsí ọba Ilé-Ifẹ̀? Kí ló dé pẹ̀lú nǹkan tó ń ṣe Ilé-Ifẹ̀? Mi ò lọ́jọ́ yẹn bẹ́ẹ̀, mi lọ́bẹ̀rẹ̀ kò kàn mí.
Parapọ̀ ka ẹ̀sọ́ oríṣiríṣi.
Ibo náà lọ ṣe ló lọ bá ọmọ olórí burúkú ẹ̀rùn táwa ẹ̀yẹ náà.
Òun ni ẹ bá ti ṣe ṣòkè ẹ̀ tó sọ pé gbogbo wọn, ẹni tó jà fún yín, wọ́n wá kẹ́yìn, wọ́n parapọ̀. Àwọn wá fẹ́ gbẹ̀yìn wọlé nísìnyí lẹ́yìn kan parapọ̀. Àwọn kan ò mọ̀ pé èmi àti bàbá ò jà rí. Wọ́n wá bí pé bí ibi ṣe dákẹ́ yẹn pé.
Wọn àmọ́ pé mi àti bàbá ò jà rí.
Ó possible àwọn àti ìpínlẹ̀ òjà ó ẹ̀jà ẹ ṣe máa jà rí.
Nǹkan àlejò, nǹkan àlejò, nǹkan àlejò, mo ń bọ̀, mi sì dé o. Ẹni bá sọ pé Àbíkẹ́ is out yẹn, bá mi fẹ́ ni ẹ bá mi fi sí blocking admin ṣe gbọ́, ó má distract láǹgbà yìí.
Èmi àti bàbá o, wọ́n ní wọ́n ti mọ́ ọ. Ẹni tó jà fún yín, wọ́n wá kẹ́yìn, wọ́n parapọ̀. Àwọn wá fẹ́ gbẹ̀yìn wọlé nísìnyí lẹ́yìn kan parapọ̀. Àwọn kan ò mọ̀ pé èmi àti bàbá ò jà rí. Wọ́n wá bí pé bí ibi ṣe dákẹ́ yẹn pé èmi àti bàbá o, wọ́n ní wọ́n ti mọ́ wọn náà ti já wọn kó oríṣiríṣi.
Ẹ jà rí. Ṣó yẹ kí gbogbo èèyàn tiẹ̀ mọ̀ pé wà tí bàbá wà together in the first place? Bó bá jẹ́ big girl gan ni, ṣó yẹ kí everybody tiẹ̀ mọ̀ pé wà tí bàbá jọ wà tẹ́lẹ̀ on the very good day? Ṣó yẹ ni? If you are a big girl that you call yourself, ṣó yẹ kí everybody tiẹ̀ mọ̀ pé wà tí wọ́n jọ wà tẹ́lẹ̀ ni? Ṣó yẹ ni?
Pé bàbá wa lọ bẹ̀, àwọn wá fẹ́ máa.
Wàláì, mo fẹ́ mo sọ fún yín lálẹ́ yìí, èmi ṣé wo ṣé rí, èmi ò sọ̀rọ̀ much. Kò sí information kan tó ń jáde nínú ààfin yẹn síta sí ọwọ́ àwọn blogger tí ò lọ́wọ́ Àbíkẹ́ nínú. Ẹ kọ́ kẹ́ kọ́ orúkọ mi sí ẹ̀gbẹ́. Kò sí any single information jáde nípa palace yẹn tó ti láwọn kan tó ń fún ní nǹkan bẹ́ẹ̀ gbọ́ tó sọ nínú ẹ̀ náà. Ó lára àwọn ọmọ òun tó máa ń fún ní nǹkan bẹ́ẹ̀, tó ń fún information, ó wà ń bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀ o. Ah, àwa ṣẹ̀ gbé kíní kan, àbá ṣẹ̀ wọlé ní òkìní kan ṣẹ̀ wọlé ní àwọn yẹn náà ń fún information torí change díẹ̀ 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 díẹ̀. The security of that palace need to be tightened. The security of that palace need to be tightened, or else àwọn tó ń lé olórí Naomi lọ, they can do the same thing to the new ones, torí pé àwọn náà fẹ́ wọlé ọlá, wọn ò lè wọnú ọlá, wọn ò lè bá wọnú ọlá because wọn ò bí ọlá mọ́ wọn. Ọlá ò tọ́ sí wọn, ọlá ò tọ́ sí wọn.
Wọn ló lọ fẹ́ lọ sífẹ̀ tẹ̀ bá fẹ́ gbọ́.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ imagine.
Anybody can go to Ife, ìwọ ló nífẹ̀ẹ́ ní.
Báwo ló ṣe ń sùn gan-an kò yé mi.
Wọn ò ní bẹ̀rù Ọlọ́run balẹ̀, èèyàn tó ní bẹ̀rù Ọlọ́run wọn ò ní ní.
Anybody can go to Ife torí pé èèyàn kan ti bú ọba ẹ̀bí èèyàn kan ti bú kábíyèsí rí ní pé kẹ́ni ẹ má wàá lọ sífẹ̀.
Bẹ̀rù Ọlọ́run ni.
Can you imagine?
Jọ tó Ọlọ́run, ṣé wà tó ń wù yìí, ṣé ọmọ tó lọ tó jẹ́ ọmọ Ọlọ́run máa ń wà bẹ́ẹ̀? Òun já ilé onílé, òfin bo tiẹ̀ mọ́lẹ̀, òun bárúkọ àwọn èèyàn jẹ́ níbi tí wọ́n tó máa ṣe eré, òun dá wọn lọ́wọ́, òun dá wọn lọ́wọ́.
Bringing Facebook fight into the palace.
Kò lè sọ pé wọn ò ní
Nǹkan tó ń run mí nínú gangan nìyẹn. Bringing she bringing Facebook fight, Facebook irrelevant fight, bringing it into the palace, even bringing it into your acclaimed relationship with the Kábíyèsí, bringing it into it. Should everybody even know that you are together with him on a very good day for anybody to be guessing probably both of you are fight abi both of you are no more together in the first place? Ẹ dẹ̀ pera yín big girl ni.
Tó ti máa ní ìgbéga.
My feet.
Lọ ń tẹ́lẹ̀ orí burúkú dé wọn níbẹ̀. Tó ṣé ẹni tó níbẹ̀rù Ọlọ́run máa ṣerú ẹ̀? Ṣé wọn níbẹ̀rù Ọlọ́run, Àbíkẹ́?
Imagine, look at what people are saying about Kabiyesi because of you, Abike. Just imagine that. Just imagine that.
Bíi pé ẹ sábọ́ọ̀dù wọnú dọ̀kájì.
Ẹ máa gbórúkọ gbóyún o, ẹ máa gbórúkọ gbóyún o, bó ṣe ó káwọn ẹyọ kọ̀ọ̀kan yẹn máa gbọ́ o.
Mi ò rírò eléyìí.
Báwo ló ṣe ń sùn? Báwo ló ṣe ń sùn gan-an kò yé mi.
Wọn ò ní bẹ̀rù Ọlọ́run balẹ̀, èèyàn tó ní bẹ̀rù Ọlọ́run
Gbadébímpé náà sí.
Gbogbo àwọn tó gba tiwọn lórí social media yìí. Bó ṣe kà níyẹn ṣe pé olórí burúkú nǹkan fúnra rẹ̀, aláyé bàjẹ́ gangan ló nǹkan fúnra rẹ̀. Àwọn èèyàn tó dárúkọ wọn yẹn, mi ò rò pọ́n ti ṣe dá kankan tó ń ṣe lẹ́yìn fáwọn èèyàn.
Bó ṣe máa ń fi òpó òun saint yẹn ló máa ń fọ́ ní ìsinmi jù.
Ẹ lè ṣe conjunction, kò kàn mí o. Ẹ lè kóra yín papọ̀, kò kàn mí o. Ṣùgbọ́n nígbà yìí adádúró ń bì ní dédé la wà àbáyàn. Mi ò ní di speaker kankan, mi ò ní di kéèyàn kan bá mi support owó papọ̀. I don't know. Mi ò
Báwo ló ṣe ń sùn? Báwo ló ṣe ń sùn gan-an? Èyí ni.
Wọn ò ní bẹ̀rù Ọlọ́run ara èèyàn tó ní bẹ̀rù Ọlọ́run. Wọn Wọn ò ní rárá.
Ìwà bàjẹ́.
Olórí burúkú ya débi pé ẹ́sàbọ̀dù wọnú dọ̀kásì gbogbo wọn yẹn bí sí wọn ò ní.
So gbogbo tó dárúkọ yẹn, òfin ipò tán bá lọ Ilé Ifẹ̀, tán bá fẹ́ wọ Ifẹ̀, ṣe òfin ipò wọn ní ṣí géètì fún wọn nítorí pé wọ́n ti bú bàbá àbí torí wọ́n ti sọ̀rọ̀ sí bàbá? You must be joking. You must be joking. You think the palace cares about Facebook nonsense? You are bringing Facebook nonsense into the palace.
Bẹ̀rù Ọlọ́run.
Ṣe gbọ́n sìn? This is a recent voice note, very very recent voice note. Probably this one is probably around October ending or the first week in November ní owó tó ń sọ yìí o. Ohun tẹ́mi ò fẹ́ bá yín ṣe lọ́dún ìlélẹ́yìí, káwọn bára máa ṣọ̀rẹ́ ojú, mi ò fẹ́. Mo ti sọ many times, tó bá mọ̀ kó o fẹ́ bá mi ṣọ̀rẹ́ ojú, má sún mọ́ bí tí mo wà rárá àtọ́.
Gbogbo ẹ̀dá tó bá ti ń parọ́ ojúkorojú mọ́yàn tó lẹ̀ tún bí ẹ̀tọ́ tó tún sọ àtúbọ̀ tó rẹ̀ dábẹ́ ò lè dá.
Torí pé wọ́n parọ́ mọ́yàn rè.
Sọ bíbá ní alẹ́ ẹ̀sìn báyìí, àwọn tọ́lọ̀ tó bá bílẹ̀ ẹ̀sìn báyìí, á ní á lóun á ní nǹkan sọ, á lóun kan sọ ni, ó máa parọ́ ni. Tá a bá fẹ́ nu sọ́ọ̀sì kó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ pé yàrá ó sọ báyìí, ó lè wá jáde kó lóun sọ bẹ́ẹ̀ o.
Ó lè tún sọ̀rọ̀ nípa olórí Naomi gan, á sọ.
Èmi ò fẹ́ bá yín ṣe mọ́ o. Ẹ̀yin wòlé wọn yẹn o, ẹ má wá so don't come on my platform anymore lọ́dún yìí o.
Ó sáà ó jẹ́ bàmíjẹ́.
Kẹ́lí mi lọ. Ó tí mo sábà ló tọ́ pé mo wà lẹ̀ tí mo jókòó ní akúnlẹ̀ yẹn bẹ́ẹ̀ níwájú yìí.
Ó ní tó bá jẹ́ kó ń wà ní ààfin ni, ó lóun á jẹ́ kí àǹtí ẹlẹ́kì wọ́n kúnlẹ̀ sójú kan tó wà yẹn for a very long time níwájú òun.
Irọ́ ló pa. Sójú kò sẹ́gbẹ̀ẹ́ bàbá rí ni.
Kò tí jẹ́ wọn tí ì fi jó lórí o. Ẹ wàrà tó ń dá.
Ẹ wàrà tó fẹ́ máa dá, aspiring to be olórí.
Ẹ wo àrà tí ó tàbí kẹ́ ń dá, kò tí jó lórí o, concubine lásán sì ni o.
Concubine.
She just a concubine, not even a active concubine, ex concubine ni.
Bó tiẹ̀ jẹ́ active concubine, kò ní mínì.
Ex.
Bó ṣe wá gbé sórí, bó ṣe wá jọ́ lójú, tó jọ́ lójú, tó wá gbé sórí, tó wá ń flaunt ẹ̀ kiri, lòun ló fọ́ nísìnyí.
Wàrà tó ń dá.
Wọ́n dẹ̀ ní big girl ni.
Máa jókòó sílẹ̀ ní bàbá ó máa kúnlẹ̀ yẹn. Ojúkorojú mọ́yàn tó lẹ̀ tún bí ẹ̀tọ́ tó tún sọ àtúbọ̀ tó rẹ̀ dábẹ́ ò lè dá.
Ó sáà ó jẹ́ bàmíjẹ́.
Kẹ́lí mi lọ. Ó tí mo sábà ló tọ́ pé mo wà lẹ̀ tí mo jókòó ní akúnlẹ̀ yẹn bẹ́ẹ̀ níwájú yìí níbi tí máa jókòó sílẹ̀ ní bàbá. Ó máa
Ẹgbẹ́ bàbá wo ló máa jókòó sí? Ìwọ jókòó sẹ́gbẹ́ bàbá rí ni.
Ọ̀fìn honestly, gbogbo bó ṣe jáde mo ṣe ṣó yẹn o, not for anything else.
Alẹ́ bàbá lásán lásán ni o.
Ọ̀tá tó bá yàn ṣe ọ̀tá pé torí pé mi ò lè lè bá.
Ẹ rí wípé tó bá fẹ́ jókòó náà, tó bá fà tó bá wà àti any chance tó wà níbi tí kábíyèsí wà, kì í wọ́n lè gbé sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí gẹ́gẹ́ bí kò kì í ṣe olórí kábíyèsí.
No, she's not a sitting queen, so she cannot sit with Kábíyèsí láíláí. How can a ṣe wá sit with Kábíyèsí? For what purpose?
Five chairs away to the kábíyèsí.
In fact, I am disappointed you that Abike will be gossiping all these things with a man, with Soji of all people, pẹ̀lú ọkùnrin.
Kò sí nǹkan mi.
Honestly, I know I am nothing, no, but then honestly, ah, no, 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 na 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 na.
Àwọn bàbá yẹn kan náà máa kọ́ máa rán wọn kẹ́ máa dákẹ́ ni.
Ṣé ọ̀gbẹ́lẹ̀ Yorùbá ni bàbá ń darí? Bàbá ò ní rí ọ̀ lè lé.
Wọ́n ṣe máa le tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àgbàlagbà ni bàbá, ikú àgbà náà wà.
Wọn ò lè lé nobody.
Wọ́n kọ́ fà sẹ́yìn fún mo ti fẹ́ gbogbo fọ́tò wọn àtẹ́sà.
Ẹni tó bá bú wọn lójú wọn gan sef gan ní ojú kòrókòrò, wọn ò lè lé. Ká má wàá sọ pé ẹni tó bú wọn lẹ́yìn, wọn ò lè lé. Bàbá àtọmọ ń jà. Ipò àgbà tí wọ́n wà, tí ọba ti wà nípò àgbà yẹn ti dakitan, oríṣiríṣi ló máa sọ sí ẹ. Ìyẹn ti sure. And if you cannot take that, you are bringing it into involving. Let's say you are even dating the man, why are you involving the man with whatever Whatever your roborebe fight with somebody, you are bringing it to it, involving the palace, bringing it into the palace. Ó ṣe banner, oníkan lọ ya banner, ó ṣe gbá, oníkan lọ yọ, ó send photo ẹ̀, ó send ìjà kan tó lọ jà. Imagine such conversations.
Yín kan fi bá yín jà lọ́tẹ̀ẹ̀lì ń jọ sí. Ṣé wọn wá fẹ́ náà ń gúnlẹ̀ ìjọ tí Esabod lọ tó lọ ń ga sára ọba ní hòtẹ́ẹ̀lì ń bí ní London? Ṣé bẹ́ẹ̀lì àti Báńkì Adétòrò lọ́jọ́ lọ? Ó ti gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn fọ́tò mo ti sẹ́ gbogbo fọ́tò wọn àtẹ́sábọ̀dù kó wọn àtẹ́sábọ̀dù lọ́jọ́ wá bá yín tán fi bá yín jà lọ́tẹ̀ẹ̀lì ń jọ sí.
Máa send gbogbo photo everybody sí kábíyèsí káàkiri. Ẹ ní other discussion tó lè discuss pẹ̀lú wọn?
Lẹ́yìn ló wá tó ti
Àfi ìjà, àfi máa send photo eléyìí bú yín, ẹ gba photo ẹ̀, tòun sọ̀rọ̀ sí, ẹ gba photo ẹ̀, eléyìí ṣe gbàkún, ẹ gba photo ẹ̀.
Ṣé wọn wá fẹ́ náà ń gúnlẹ̀ lẹ́yìn ọ̀lẹ́lẹ́ gbogbo bàtà pátápátá? Àgbàlagbà ni bàbá, ikú àgbà náà.
Wọ́n ṣe máa lè fọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Wọ́n kọ́ fà
Ó send photo ẹ̀ sí wo, ṣe gbogbo ẹ̀, ṣọ́ máa wá ní pé kó má wọlé tó bá débẹ̀.
Mo ti sẹ́ gbogbo fọ́tò wọn àtẹ́sábọ̀dù kó
Why is Abike speaking like a baby like this? Like an immature person? Because you send her picture, you send all these things, so it means that when she get there, they will not allow her in. She should have known. I expect her to know better than all this. Ah, ibi tó yẹ kí èèyàn bá ti gbọ́gbọ́n gbà mí, ìfà tó máa ó lágbára o. Ó dẹ̀ kàwé, àwọn ò dẹ̀ kàwé báyìí. Torí wọ́n ní graduate náà, àwa tá a graduate báyìí gan sef gan.
Ó ti gbàgbé.
Bẹ́ẹ̀ni, ibi Bánkẹ́ náà ti lọ sí fẹ̀dẹ̀ mẹ́ta tó ti náírà.
Bẹ́ẹ̀ ni, gbogbo fọ́tò yẹn ni mo send sí bàbá.
Ṣẹgbọ́n.
Báńkẹ́ tó wà nú ewé tó ń ṣẹgbẹ́ ewé, nǹkan tí mi ṣe fẹ́ mi lè bá ṣe dọ̀la nìyẹn. Ó dẹ̀ ó ń gbọ́ bẹ́ẹ̀ sábọ̀dù ṣe ń bu yín tó kò sí ọ̀kan ní wọn tó stop ẹ̀.
Bánkẹ́ yẹn tó bá ilé kó máa kílé.
Ìyá Esabod ti bẹ̀rẹ̀ sí ní bú bàbá nítorí títí ẹ nísìnyí. Àbíkẹ́, you are ó yẹ kó, you are supposed to come out. Àìjáde ẹ lásán. In fact, I'm sorry to say, I'm gonna call you a coward. Àìjáde ẹ, because it is because of you. Look at what she's saying because of you to Baba, because of this voice note and stuff like that. Wọ́n dẹ̀ sọ pé sọdí dẹ̀ ní àti ìgbọ́ kọ̀ọ̀kan, a sì máa gbọ́ ju báyìí lọ. Ká máa wọ bí gbogbo ẹ̀ ṣe ń pan out, tó ṣe ń pan out. Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ bàbá ni bàbá. In fact, mo dẹ̀ sọ, mo sọ̀rọ̀ lórí association ẹ̀. The moment she started broadcasting it, flaunting it up and down, doing this, I don't understand how àwọn tó bá ń date big personalities, wọ́n ń gbé sójú, wọn ń flaunt ẹ̀ kiri. Kò tí ẹ yẹ kíkiní ká máa sọ pé ẹni tó jẹ́ pé on the most controversial throne, and you that you are a controversial person, you have a controversial past that you are still involved in, indirectly still involved in, and yet you are flaunting it up and down. You don't know that it will come back to haunt that person later. You don't know that whatever you do later will still come to have a reflection on the person, something you should know better. Honestly, I once again, I know I am nothing, but I am simply disappointed. I am honestly disappointed. Oh, wàá rẹ́ni gossip pẹ̀lú wájẹ́ sọjí kó bọ́ta kó lọ ṣe gbá, kó bọ́ta kó lọ ṣàgbọ̀n, acting like the victim, always acting like the saint. Ah. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ìbílẹ̀ Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again, and you have not yet entered menopause, and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving, and it is because of infection. And you've tried all possible bless, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed.
Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +234 70 63 55 95 91. Again, +234 70 63 55 95 91. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you You need to book for a consultation.